Joshua tó ju ọ̀gá rẹ̀ sí kànga lẹ́yìn tó pa á tán ti dèrò kóòtù. Ọmọ ẹ̀kọ́ṣẹ́ kan, Joshua Godwin, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó ju ọ̀gá rẹ̀ Cepheus Joseph sínú kànga lẹ́yìn tó pa á tán, ti fojú balẹ̀-ẹjọ́ májísrèétì tó wà lòkè-ẹ̀dà nílùú Àkúrẹ́. Ọmọkùnrin ẹni 20 ọdún ọ̀hún ni wọ́n fẹ̀sùn ìpànìyàn kàn lásìkò tó ń fara han kóòtù láàárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé lágbègbè Ìmàfọ̀n nílùú Àkúrẹ́ nínú oṣù kejì yìí ni wọ́n lọ ta ko abala 229 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Ọlọ́pàá agbèfọ́ba Fọláṣadé Adéyẹmi ní ìwádìí àwọn ti fìdí rẹ̀ múlẹ̀ pé níṣe ni olùjẹ́jọ́ náà la nǹkan mọ́ ọ̀gá rẹ̀ lórí títí tó fi kú kó tóó lọ́ọ́ jù ú sínú kànga. Agbèfọ́ba ọ̀hún ní òun dábàá kí wọ́n sì fi àfúrásì ọ̀daràn náà pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta títí tílé-ẹjọ́ yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba adájọ́ nímọ̀ràn. Agbẹjọ́rò fún olùjẹ́jọ́, Amòfin Friday Adéoyè náà ní òun fara mọ́ àbá yìí. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ìdòwú Mayowa gba ẹ̀bẹ̀ agbèfọ́ba wọlé pẹ̀lú bó ṣe ní kí wọ́n sì lọ́ọ́ fi olùjẹ́jọ́ pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 17 oṣù kẹta ọdún 2023 nígbà tí ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀síwájú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.